Inú wa dùn láti gbà yín padà ń lórí ètò yín, ètò wa, Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé ńgbà bá padà dé pé ẹ máa rí ojú olùṣọ́ àgùntàn tá a tún jọ máa tukọ̀ ètò tòní àti ń ta fẹ́ bù yín gbọ́ gan nísànsàn. Ẹni náà tí a sì gbé wá kì í ṣàlejò mọ́, lára àwọn ọ̀rẹ́sọ́ Ọlọ́run tá a jọ máa ń tukọ̀ ètò lórí ètò yìí náà ni. Àwọn náà ni olùṣọ́ àgùntàn Henry ọmọ Akínsẹ̀yìnwá. Bàbá, ẹ máa kú kalẹ̀.
Ẹ máa ṣe atọ́kùn, ẹ ṣe olóòtú.
Inú wa dùn láti tún gbà yín lálejò lórí ètò fún títọ́ni.
Inú èmi náà dùn pé mo wà níbí fúngbà àkọ́kọ́ ní ọdún tuntun.
Lọ́dún 2024. Bí akákó máa fi léyìn kíra wa pé àbàkù ọdún tuntun kẹsì bá ń kí gbogbo àwọn Ọlọ́run kù.
Ẹ̀yin ará ilé, ẹ̀yin ọmọ Ọlọ́run, mo kí wa kú ọdún tuntun. Ọdún tuntun yìí á jẹ́ ọdún ayọ̀ fún gbogbo wa.
Àmín.
Á sì jẹ́ ọdún ìmúṣẹ ìlérí ní orúkọ Jésù.
Àmín. Ẹ ṣeun púpọ̀, olùṣọ́ àgùntàn. Lónìí ní tí a máa ṣàgbéyẹ̀wò rẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé ó yẹ ká jẹ́ kí afẹ́rẹ́ ó fẹ́ sí díẹ̀ kó tó di bá a sọ ni látú wá wò pé bó ti ń gbóná fẹlifẹli náà lọ́wọ́ yìí, a lè sáré fojú náà wò, ká fi ojú ìwòye Bíbélì wò, kì í má sọ pé ká fojú sùnùkùn wò, nítorí bàbá fojú sùnùkùn ara wa gẹ́gẹ́ bí ẹran ara, a lè fẹ́ ẹran ara tu kó má sì bá ìlànà tọlọ́run mu. Ṣùgbọ́n ó kúkú dára ká fi Bíbélì wò, kí n wò ṣáájú kó tó di wípé àwa máa lo ohun tí a lè pè ní ìmísí Ọlọ́run nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa láti tún fojú náà wò ńlá pa. Nítorí àwọn Yorùbá bọ̀, wọ́n ní tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì bí ìlú gángan. Ní tí a fẹ́ ṣẹ̀gbẹ́ àgbéyẹ̀wò rẹ̀ lónìí, olùṣàgùtàn, ó ní ìròyìn tó ṣẹlẹ̀ rú, ẹ sì mọ̀ pé ó kabo lé gbàgbọ́ gángangan. Ògbóǹtarìgì gbajúgbajà ìránṣẹ́ Ọlọ́run TB Joshua, wòlíì TB Joshua délé tí ó dolóògbé bí ọdún bíi mélòó kan sẹ́yìn. Bàbá ní àmọ́ wò báyìí, kò tí máa tó bí ọdún bíi 2 mẹ́ta báyìí.
Bẹ́ẹ̀ni, a ti fẹ́ tọdún 2.
Ó ti lọ bí ọdún bíi 2 náà báyìí tí TB tó ti dolóògbé. La bá wá rí iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ní nílẹ̀ òkèèrè tí wọ́n ṣe àkàálẹ̀ tí à ń pè ní lédè Gẹ̀ẹ́sì documentary, tí wọ́n ṣe ìgbé ayé tán sì ní àwọn tí ó jẹ́ ọmọlẹ́yìn rẹ̀. Àwọn kan bẹ̀rẹ̀ sí ní jáde wá sọ pé ntọ́gà àwọn jẹ́rìí nígbà tí ó wà láyé, bí àwọn ṣe bẹ̀rẹ̀ ilé ìjọsìn ọ̀hún àti àfojúsùn wòlíì TB Joshua nígbà ayé rẹ̀. Òun ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí pé tí àwọn ènìyàn ń sọ, ojú ọ̀rọ̀ ojú ẹlẹ́rìí, eyewitness documentary tán náà wọ́n ṣe, ọ̀rọ̀ ojú ẹlẹ́rìí tí wọ́n ṣe lórí ìtàn ìgbé ayé wòlíì TB Joshua àti ìjọ rẹ̀, ẹ̀yìn tó sì ní ṣe pẹ̀lú àwọn ọmọ lẹ́yìn ni a fẹ́ wò. Olùṣọ́ àgùntàn, inú mi dùn pé ńgbà tẹ́ni ẹ tiẹ̀ ti wo gbogbo fọ́nrán gan tán, torí ní ṣísẹ̀ntẹ̀lé lédè Gẹ̀ẹ́sì bíi ẹ́písòdì mẹ́ta ní apá kìíní, apá kejì, apá kẹta ni wọ́n fi fọ́nrán ọ̀hún ṣe, tí àkọ́kọ́ rẹ̀ sì ń lọ bíi òun lé ní bíi 50 ìṣẹ́jú, bíi 51 minutes plus ní àkọ́kọ́ ọ̀hún jẹ́. Ó pọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì sọ ń bẹ̀. Nígbà ẹ wo gbogbo kìíní yìí àti tí ilé-iṣẹ́ BBC ní tó gbé jáde, kí ni ojú wo lẹ̀yin fi rí? Kí lẹ ojú wo lẹ fi rí? Ẹ já kọ́ bẹ̀rẹ̀ látàpá bẹ̀.
Ẹ ṣé olóòtú. Nígbà tí mo wo fọ́nrán yìí, tí mo wo nǹkan táwọn èèyàn sọ, ṣe mọ̀ bó tilẹ̀ jẹ́ pé ọmọlẹ́yìn TB Joshua ni wọ́n pe ara wọn, mo kàn rí wípé ó jẹ́ ẹ̀kọ́ fún àwa ènìyàn bí a TB Joshua ṣe kan tó lóṣù àbí kò ṣe. Ṣùgbọ́n àwọn tá ń sọ̀rọ̀ ń sìn, níbo náà wà nígbà tí TB Joshua ń wà láyé? Ta ni ó ṣe báyìí sáwọn, ó ṣe báyìí sáwọn? Ìkan náà sọ pé orí tẹlifíṣàn lòun ti ń wò, tó ti rí pé miracle àpèṣe, pé miracle ṣì wà, pé ẹni kàn dàbí Jésù fún
Bẹ́ẹ̀ ni, ó lóun fẹ́ wá wo Jésù ní ilẹ̀ adúláwọ̀.
In fact, pé òun pé Òun gbogbo ọ̀nà lòun wá láti dé Nàìjíríà láti wá síbẹ̀.
pé kò yàtọ̀ sí Jésù Olúwa.
Àdéhùn òde ó wá di ọmọ lẹ́yìn. So nǹkan tí mo rí níbẹ̀ ni wípé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a ní láti súnmọ́ Ọlọ́run, ká ka Bíbélì wa. Ìgbésẹ̀ tá a bá fẹ́ gbé, ká jẹ́ kẹ́mi Ọlọ́run darí wa, torí ọ̀pọ̀ tó sọ pé wọ́n bọ́ há báyìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn, àṣẹ àmì àti ìyanu náà ń wá kiri. Ìlú tán ti kúrò, kì í pé kò sí ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run wà ń bẹ̀, ṣùgbọ́n wọ́n rí ìránṣẹ́ Ọlọ́run tó ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu lórí tẹlifíṣàn. So àwọn náà wọ́n fẹ́ lọ gba iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. So nǹkan tí mo rí bẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ ló máa ń fi, wọ́n á fi nǹkan tó wà lápò ṣòkòtò wọn lẹ̀.
Olùṣọ́àgùtàn, ẹ má bínú, Ṣé n tẹ́ ń sọ ní kúkúrú èdè ni pé iṣẹ́ àmì ohun ìyanu pé kò sí lára ìhìn rere ni?
Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, iṣẹ́ àmì àti ìyanu àti ìhìnrere jọ ń rìn papọ̀ ni. Ṣùgbọ́n ìhìnrere ló ń ṣáájú iṣẹ́ ìyanu.
Ẹ̀yìn tí mo ṣe wá nígbà tẹ́ sọ pé àwọn èèyàn ń wá iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ṣé a lè sọ wípé kò ẹ pé bàbá ìránṣẹ́ Ọlọ́run tó ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ṣé a lè sọ pé irú ẹni bẹ́ẹ̀ pé kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run pé?
Òun náà mo sọ. Kì í ṣe pé ẹ máa gbọ́ ẹ ò kí Jésù gan Jésù sọ ní Bíbélì,
Mo fẹ́ kẹ́ ẹ ṣe lálàyé dáadáa ó ní bí ò bá sí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu náà, wọ̀nyí ò lè gbàgbọ́.
ẹ jẹ́ ká wò. Ibi tí èmi ti ń sọ̀rọ̀ bọ̀ lórí, ẹ jẹ́ á lọ sí ìwé Matthew chapter 12.
Ó dáa.
Matthew chapter 12, verse 38.
Ìwé Ìrè Mátíù orí 12, ẹsẹ̀
Ẹsẹ̀ 38.
38 kọ́hún.
Láti 38 ṣá sísàlẹ̀ díẹ̀.
Wọ́n ní nígbà náà ni àwọn kan nínú àwọn akọ̀wé àti Farisí dáhùn wípé, "Olùkọ́ni, àwa ń wá àmì lọ́dọ̀ rẹ."
Ẹ jọ̀ọ́, kí ni Jésù kọ́kọ́ sọ bọ̀ káwọn èèyàn tó sọ̀rọ̀? Ẹ bá mi lọ sí bí 36 or 36.
Ó ní, "Ṣùgbọ́n mo wí fún yín, gbogbo ọ̀rọ̀ wèrè tí ènìyàn ń sọ, wọn ó jíyìn rẹ̀ ní ọjọ́ ìdájọ́. Nítorí nípa ọ̀rọ̀ rẹ ni a ó fi dá ọ láre, nípa ọ̀rọ̀ rẹ ni a ó sì fi dá ọ lẹ́bi." Ní 38, ó ní nígbà náà ni àwọn kan nínú àwọn akọ̀wé àti Farisí dáhùn wípé, "Olùkọ́ni, àwa ń wá àmì lọ́dọ̀ rẹ." Ní 39, ṣùgbọ́n dáhùn wí fún wọn pé, ìran búburú àti ìran panṣágà ń wá àmì, kò sí àmì tí a ó fi fún un bí kò ṣe àmì Jónà wòlíì.
Ẹ ṣé. Jésù ń bá wọn sọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́, ṣùgbọ́n àwọn yẹn sọ pé àmì làwọn nílò. Jésù kéde ìrere fún àwọn ènìyàn, àwọn Farisí àti akọ̀wé, scribes. Bẹ́ẹ̀ ìrere tí Jésù kéde kò wọ ọkàn wọn. Iṣẹ́ àmì làwọn wá ní káfíń. Jésù máa sọ pé òun ò ní fi àmì kankan hàn wọ́n bí kò ṣe àmì ìgbàlà, ikú àti àjíǹde. Ó ní àmì Jónà. Jónà wà nínú ẹja fọ́sàn 3 àti òru 3. Bẹ́ẹ̀ ni Jésù ṣe wà So ó wá sọ nípa àjíǹde rẹ̀.
Bẹ́ẹ̀ ni ọmọ èèyàn yóò gbé nínú ilẹ̀.
Ǹjẹ́ Jésù sọ fún un, nǹkan kan náà ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láyé tá a wà yìí. Ọ̀pọ̀ ni wọn wá Jésù, jẹ́ pé àmì náà wá. Jésù sọ fún àwọn tó wá kiri, tán sọ fún Jésù pé a ti ń wá ọ kiri. Ó ní kì í ṣe pé ó dẹ̀ wá torí pé Nǹkan tó ká kú máa jẹ náà wá.
Torí ìṣù àkàrà jẹ lánàá ni ẹ yó.
Nǹkan tẹ̀mí sọ nìyẹn. Ibi tí Jésù bá ti kéde ìrere lọ, iṣẹ́ àmì máa ń ṣẹlẹ̀.
Ó yé mi, olùṣọ́-àgùntàn. Ẹ̀hẹ́n, tí mo fẹ́ sọ gan, torí Jésù ti kára rẹ̀ ló wí pé bí ò bá sí iṣẹ́ àmì àti ìyanu ní ìran wọ̀nyí, wọn ò ní gbàgbọ́.
Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé gbogbo ọmọlẹ́yìn Jésù tí wọ́n iṣẹ́ àmì àti iṣẹ́ àmì, wọn ò sọ pé wọn ò ní à pé ẹ máa pé ẹ̀rí iṣẹ́ àmì àti iṣẹ́ àmì lè ní o, pé mo fẹ́ ṣó yìí pé Ọlọ́run, pé Ọlọ́run, pé Ọlọ́run, pé Ọlọ́run wà níbí.
Kì í ṣe pé wọ́n kì í ṣe pé wọ́n plan ẹ̀ pé iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ló ṣẹlẹ̀.
Ibi tí wọ́n bá ti ń kéde ìrere. Rárá. Nígbà tó lọ sí, nígbà tó ìmọ̀ kọ́ bà lé wọn, John àti Peter.
Ìwàásù náà fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn.
Ìwàásù nígbà tó dé tẹ́pìlì dídára tẹ́lẹ̀ tó wù wọ́n bẹ́ẹ̀ ni pé kó fún ó ní kíní kan.
Bẹ́ẹ̀ ni pé wúrà àwọn fàdákà wa ò ní o.
Wọ́n fẹ́ kéde Jésù fún ni. Wọ́n ní wúrà àwọn fàdákà wa ò ní, ṣùgbọ́n nǹkan táwa ní iye tá a ní la fẹ́ fún ẹ.
Jésù làwa ní o.
Lórúkọ Jésù Kristi Násárẹ́tì, dìde.
Mo sì máa rìn.
Gbogbo ṣe dìde nìyẹn.
Kì í ṣe pé wọ́n ti lọ kéde ẹ̀ tẹ́lẹ̀.
Wọ́n kéde pé miracle service máa wà.
Pé lónìí o, Pé arọ yóò rìn o.
Wọ́n sọ pé miracle service á wà lẹ́ni. Wọ́n sọ pé ẹ kọ́ ogun aláìsàn wá. Èmi ò mọ bí tá a ti rí yẹn nínú Bible. Gbogbo Yes.
Ẹ ṣùgbọ́n olùṣọ́àgùtàn, gbogbo ibi tí Jésù bá ti lọ ń ṣiṣẹ́ ìránṣẹ́, wọ́n máa lọ ń káwọn olókùnrùn bá ń bẹ̀.
Wọ́n kó Wọ́n lọ
Wọ́n sì lọ kó bá àwọn àpọ́sítélì náà. Pé kó lè gbọ́ wọlé hàn.
Wọ́n lọ kó bá wọn pé kó lè gbọ́ wọlé wọn. Ṣùgbọ́n àwọn ọmọlẹ́yìn Jésù, ibi tá a bá ti ń kéde rere, Jésù ló máa ń gbọ́ léyìn gbà nígbà Jésù wà láyé. Tàbí nígbà táwọn ọmọlẹ́yìn gba iṣẹ́ lọ́wọ́ Jésù, ẹ pé àwọn olókè bọ́n máa ṣe ń sọ̀rọ̀ lọ ní iṣẹ́ àmì ṣe máa ń ṣẹlẹ̀.
Ẹ wọ́n tún kó wá bá wọn náà bẹ́ẹ̀.
Ẹ̀wọ̀n náà mọ̀ sọ. Ṣé ní àfojúsùn wọn ní ìrere, kì í ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ àánú. Wọ́n níbi tí Paul ti ń lọ ní bí akáṣí ìfara.
Bẹ́ẹ̀ ni, bàtà rẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n gba aṣọ ìgbàdí rẹ̀ náà fi.
Kì í ṣe Paul sọ pé ìwọ akáṣí ìfò yìí ó yá máa rárá.
Òjijì Pétérù náà sì ń
Paul gan ò gbọ́ bó ṣe ń ṣẹlẹ̀.
Bí Pétérù ṣe ń rìn lọ, òjijì rẹ̀ sì ń wo àwọn èèyàn sàn.
Bẹ́ẹ̀ níbi òjijì ẹ̀, ó wọ àwọn èèyàn sàn, kò yẹ pé Peter gan. Ṣùgbọ́n ní ìran tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣe là ń gbé kalẹ̀ bẹ́ẹ̀ ni pé àwa là ń ṣiṣẹ́ ìyanu.
Àárín tẹ́ ẹ̀ ń sọ yé mi báyìí ni pé àwọn ní ìsinmi ṣe ni àwọn èèyàn sọ wípé ẹ wá gba ìyanu.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nígbà àwọn àpòstélì, àwọn sọ pé ẹ wá gba ìgbàlà, ẹ wá gba Jésù ni.
Ẹ wá gba Jésù ni.
Nígbà bá gba Jésù, wọ́n gbà gbàlà ní ìyanu ó wà á tẹ̀lé. Àmì wọ̀nyí ni ó máa bá àwọn tí ó gbàgbọ́ lọ. Lórúkọ mi ni wọ́n máa láwọn ẹ̀mí èṣù jáde, wọ́n sì máa fèdè. Ṣùgbọ́n ní ìsìn ó dàbí pé ẹ wá gba èdè tuntun, ẹ wá gba ìwòsàn, ẹ wá gba nǹkan yẹn ni ó ṣáájú ìgbàlà.
Ẹ wá gba Exactly. Nígbà tẹ́nìkan tó fẹ́ try ẹ̀ ńgbà yẹn, Simeoni oṣù ṣé oṣù Simeoni ẹ̀ oṣù ń gbà yẹn.
Bẹ́ẹ̀ni. Simeoni oṣó tó ní fowó tiẹ̀ lọ́wọ́ pé kọ́ fún lẹ́bùn ọ̀hún.
Tó fún
Nígbà orí pé gbàǹpà ìgbọ́wọ́lé ní lórí pé àwọn èèyàn ń gba ẹ̀bùn ẹ̀mí mọ́.
Ó fẹ́ commercialize ẹ̀ pé kóun náà lè lágbẹ́, kóun náà máa ṣiṣẹ́ ìyanu, kóun máa ṣe gbogbo ẹ̀. Ṣe ni pé Pétérù fún lépè curse ni. Ó ní because with your
Pẹ̀lú owó rẹ̀, ó ní kówó rẹ̀ ó ṣègbé pẹ̀lú rẹ̀.
Kó ṣègbé pẹ̀lú rẹ̀. Ìkànnì Pétérù sọ ni.
Ṣé wọ́n rò pé a lè fowó rẹ̀ ẹ̀bùn Ọlọ́run ni?
Ṣùgbọ́n lẹ́ni owó náà fi ń rà lẹ́ni.
Olùṣọ́àgùtàn.
Ṣẹlẹ̀ tí bá so nǹkan tó fà á nìyẹn tí àwọn èèyàn fi máa ń bọ́ ha. Ṣé wàá tún rí ìrẹsẹ̀ Ọlọ́run tó polówó ọjà lórí TV, tó ti tọ́jú ìyanu kan, iṣẹ́ ìyanu kan, ó tán.
Olùṣọ́àgùtàn, títí dòní olónìí làwọn èèyàn wá ṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kiri.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ kí wá ṣe ọ̀dọ̀ wòlíì TB Joshua nìkan náà ti ṣe àmì àti iṣẹ́ ìyanu.
Nǹkan tí mo sọ gangan nìyẹn.
Bí ẹ bá gorí rédíò, bẹ wo orí tẹlifíṣàn lórí gbogbo program àwọn ìránṣẹ́ Ọlọ́run, tẹ́ bá rí tí wọ́n sọ náà nu, máa bọ̀ wá, ẹ mo wà lórí òkè, n ó súre fún ọ, ìwọ táyé rẹ ti rí bákan tẹ́lẹ̀, ẹ kíá ká láyé rẹ yóò lójútu tó bá ti lè dọ́dọ̀ mi. Tí bá ìwọ tó ò níṣẹ́, kíá ló ríṣẹ́; ìwọ tó ń wáyàwó, kíá ló níyàwó; ìwọ tó ń wọ́kọ, kíá; ìwọ tó fẹ́ bímọ, tó bá ti lè dénú ìpéjọpọ̀ àdúrà yẹn ní áńgẹ́lì ó gbọmọ rẹ lé ọ lọ́wọ́. Àwọn ìkéde tá à ń gbọ́ ní táwọn èèyàn sì ń wá kiri, bẹ́ẹ̀ bá pè wọ́n èèyàn pé kán wá síbi ẹ̀kọ́ Bíbélì, pa á ní ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ Bíbélì ńrọ̀lẹ́ yìí o, tó bá jẹ́ pé ìjọ Ọlọ́run tí wọ́n ti tó bí 100 tẹ́lẹ̀ ni, bí ẹ bá pè ìpàdé pé akẹ́kọ̀ọ́ Bíbélì, bí alẹ́ lè ríyàn méjì tí ó wà síbi ẹ̀kọ́ Bíbélì ọ̀hún. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ibi ìsọjí kọjá ọ̀tá wàràwàrà, nǹkan rí bá ti ṣe kásì rọ̀ náà gbégbà, ẹ rí wípé tó bá jẹ́ pé 100 èèyàn lẹ nílé ìjọsìn tẹ́lẹ̀, ńgbẹ̀ bá fẹ́ ṣe ìsọjí alágbára ọ̀hún, kọjá ọ̀tá wàràwàrà, ẹ rí pé àwọn èèyàn tí ó wà ń bẹ̀ yóò fẹ́ lé lọ́ọ̀ọ́dúnrún èèyàn, tàbí kó fẹ́ máa lọ bí 1,000 làwọn èèyàn ó bá rọ́ dé, pàápàá jùlọ tó bá rí wípé ń tọ̀ yẹn jẹ́ olókìkí kan tó sì ti ṣe àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kọ̀ọ̀kan. Ẹ mo rò pé bóyá n tó fà á náà tó fi jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run gbà wọ́n rí pé tá a bá ń sọ̀rọ̀ ìrere fún akẹ́kọ̀ọ́ Bíbélì, wọn ò wá dọ̀ wà, ó dàbí ẹni pé ọ̀dọ̀ àwọn tí ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ni àwọn èèyàn ń lọ. Bí àwọn tó fà á náà tí gbogbo èèyàn náà wò pé ẹ jẹ́ káà náà mọ ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu káwọn èèyàn lè wá sọ́dọ̀ wa, àbí ojú wo lẹ fi wò?
Ṣe mọ̀ pé kì í ṣe bí Bíbélì ṣe gbé kalẹ̀ nìyẹn. Ibi táwọn aránṣẹ́ wọn fi gbọ́dọ̀ fi ṣọ́ra nìyẹn. Kò sí bó ṣe lè ká wa lára tó, a gbọ́dọ̀ ṣe lọ́nà ti ara wa. Náà nígbà tẹ́ bá ń polówó, a ní láti máa polówó fáwọn èèyàn wípé kí wọ́n máa bọ̀ pé ìwọ tó ń wá ọmọ, ìwọ tó ń ṣe, ṣé Pétérù sọ bẹ́ẹ̀?
Ó náà ni mò ń sọ yìí.
Ó náà ni mò ń sọ.
Ẹ ṣùgbọ́n
nígbà tí àwọn Pétérù, tí àwọn ẹni ìṣáájú ò sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n gba àwọn tí wọn fẹ́ ṣe bẹ́ẹ̀, tẹ́lẹ̀ sọ pé ẹ wá, ẹja akẹ́kọ̀ọ́ Bíbélì, táwọn ará àwọn èèyàn wà akẹ́kọ̀ọ́ Bíbélì.
Ẹ máa gbọ́, ẹ kéde fáwọn èèyàn nípa ìyè pé ní ayé tá a wà yìí, ìyè kan sì wà.
Ńgbà àwọn èèyàn wà á wá.
Ẹ ṣe bí Ìyẹn ò kì í ṣiṣẹ́ tiwa, iṣẹ́ Jésù ni.
àwọn lọ sọ́dọ̀ àwọn. Bẹ́ẹ̀ ni, láti pọn àwọn èèyàn sọ́dọ̀ ara rẹ̀.
Iṣẹ́ ni Jésù náà wá. That is not my own business. Jésù ló rán mi pé Kẹ́mi ṣáà sọ. Tí bá sọ tí wọn bá wá, ìyẹn kù sọ́wọ́ Jésù.
Ọwọ́ Jésù ló wà láti gbọ́ kan
Èwo ni tèmi bẹ́ẹ̀ kí wọ́n máa káràmọ́sìkí, kí wọ́n máa gba gbogbo ọ̀nà, kí Kí wọ́n lo ọgbọ́n orí, kí wọ́n lo gbogbo ẹ̀, kí wọ́n máa dọ́gbọ́n sí.
wọ́n fẹ́ máa bá Jésù dọ́gbọ́n sí. Káwọn èèyàn lè pọ̀ ní ṣọ́ọ̀ṣì.
Káwọn èèyàn lè pọ̀ ní ṣọ́ọ̀ṣì. Nísìnyí tá àfin náà jẹ́ new Christians. Mi ò sọ pé nǹkan tí mi ò mọ̀ pa TB Joshua. Mi ò ní nǹkan tó sọ pa ẹ̀ tọ́nà pé right bẹ́ẹ̀, mo kàn ń sọ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run kan wà.
Bẹ́ẹ̀ ni, mo àgbọ́yé.
Tẹ́ ẹ bá gbọ́ lórí rédíò náà tí mo pé fake lélẹ̀.
Bẹ́ẹ̀, inú tiẹ̀ máa ru yín gan bá gbọ́ lómi, ọ̀rọ̀ yín sì máa, ọ̀rọ̀ ó sì máa rìn yín láyà.
Tí ní àwọn sọ pé ìyanu náà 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 ni mo máa dé wọn tí mo máa rí àwọn kan tí wọ́n máa pè wọ́n lórí rédíò pé ẹjọ́ dáàdì, ẹjọ́ ẹjọ́, ṣé ẹ lè gbàdúrà fún wa?
Ẹ tún gbọ́ àwọn miracle money ni.
Tí miracle money tẹ́ ẹ máa rí lórí fóònù.
tí àlá tí ó máa dún Ẹ ti mọ̀ pé arẹ́njí lélẹ́yìí.
Níbo ti rí ìwé kà nínú Bíbélì? Láwọn kan tí mo sọ ní sí gbogbo àwọn tó ṣe.
Lẹ́nìkan jáde láàrin kan yóò ṣe pé ẹ̀wé mi náà ti gbà láti.
Èmi náà ti gbà láti.
Ṣé kìí ṣe pé nìkan bẹ níyẹ̀wò tí ń sẹ́dà
Ṣé ìrere Jésù nìyẹn? Ṣé ìrètí Jésù ní ká máa kéde nìyẹn? Bí tí mo sọ tó níbi táwọn ti sọ pé àwọn wá iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ṣé nǹkan tá a ní tó jẹ́ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu jùlọ ní ìgbàlà.
Bẹ́ẹ̀ ni.
Kíní tó ṣòro ṣe jù láyé ní ìgbàlà.
Iṣẹ́ àmì tó Ìyanu tó le jù, tó lágbára jùlọ ìgbàlà ọkàn.
ó ní onígbàlà kókó Lè yí ọlọ́ọ̀kan ènìyàn padà sọ́dọ̀ Ọlọ́run, iṣẹ́ ìyanu ńlá ni. Ṣùgbọ́n àwọn èèyàn, àwọn ìránṣẹ́ Ọlọ́run ò kà yẹn kún mọ́.
Olùṣọ́àgùtàn, torí àkókò wa, ọ̀rọ̀ wòlíì TB Joshua là ń ṣàgbéyẹ̀wò rẹ̀, fọ́nrán ojú ẹlẹ́rìí tí iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ BBC ní lókèrè ní tó ṣe jáde ní làwọn tó ń fojú ṣùnùkú, làwọn fi bíélé wò, láti fi ìmísí Ọlọ́run nínú ayé wa náà àti gbogbo àwọn èèyàn tó sì ń fojú ṣùnùkú wò lọ́wọ́lọ́wọ́. Ń gbọ́ ọ̀rọ̀ wá rí bí eléyìí pẹ̀lú ohun táwọn kan sọ yìí, torí èmi ò tí ì fẹ́ gbà pé bẹ́ẹ̀ wọ́n ti sọ nǹkan náà lórí, èyí sì sọ wípé kò rí bẹ́ẹ̀, torí Ìgbésẹ̀ náà ṣì ń wà lé lórí, a sì tún ń wà á jinlẹ̀, tá a sì tún ń wo kíní ọ̀hún síwájú àti síwájú sí. Ṣùgbọ́n ká tiẹ̀ wá sọ pé gbogbo ẹ̀sùn tán fi kan wòlíì TB Joshua pé ó mọ̀ọ́mọ̀ ni, ó ń dàbí ọgbọ́n ni, torí àwọn èèbó ló fẹ́ jẹ́ káwọn ó fẹ́ fún àwọn èèbó, ó fẹ́ sọ wọ́n dẹrú ń sábẹ́ rẹ̀ ni. Ká tiẹ̀ lórí bẹ́ẹ̀ pé ní tòótọ́, ǹjẹ́ ẹ rò pé fọ́nrán tán ṣẹ̀ ń gbé jáde lẹ́yìn ikú wòlíì ọ̀hún, bí ọ̀rọ̀ àwọn kan ni wọ́n ní campaign after election, Ṣé kìí ṣe pé bẹ́ẹ̀ ló ṣe fẹ́ rí?
After election.
Ṣé só tiẹ̀ nítumọ̀ ṣá? Kí ló dé tí wọ́n ti gbérù ìgbésẹ̀ bẹ́ẹ̀ níwà láàyè rẹ̀, kó nǹkan pẹ̀lú pàápàá tó wá jẹ́ pé lóòótọ́ ni, kóun náà wá kó wá gbèjà ara rẹ̀, kó wá defend ara rẹ̀ gẹ́gẹ́ bí àwọn eléèbó ti mọ̀ wí? Ṣé ẹ rò pé eléyìí náà pé ojú wo lẹ fi ráàrin?
Lóòótọ́, èmi náà sọ lẹ́ẹ̀kan wípé ó yẹ kán ti sọ gbogbo eléyìí nígbà tí TB Joshua wà láyé, bó ti yẹ pé àwọn kan jáde nígbà yẹn tó ń sọ̀rọ̀, ṣùgbọ́n tí àwọn kan ò gbà wọ́n gbọ́. Ṣe rí nǹkan tó fa fọ́nrán tán gbé jáde yìí ni pé case kan ṣì wà ní court till today nípa TB Joshua tí wọ́n ṣáà ń postpone ní tí Joshua nígbà tí lake tí building collapse.
Ẹ ṣáà wò. Tílé tó dà wó.
So wọ́n ní so many people ló kú sábẹ́ ilé yẹn tí wọ́n jẹ́ ká ní access sí, tí wọ́n bò mọ́lẹ̀, tí wọ́n fẹ́ kí àwọn èèyàn mọ the depth of the something. So àwọn family àwọn èèyàn tó wà ní UK, tó wà ní South Africa, gbogbo wọn ń ké báyìí lọ́wọ́lọ́wọ́ pé wọn ò ní gbà, pé wọ́n fẹ́ lo ọwọ́ lo power fún wọn ni, pé gbogbo case pé ṣe náà ṣáà ń dàrú, wọ́n ṣáà ń da case, wọ́n ṣáà ń sún case. Wọ́n ní àwọn wá justice lórí case àwọn èèyàn tí wọ́n lọ́mọ síbẹ̀, tí wọ́n ní sister, tí wọ́n ní ẹ̀gbọ́n, tí wọ́n ní London TB Joshua gbà yẹn, tí gbogbo wọn dẹ̀ kú sínú collapse yẹn. So nǹkan tó wá jẹ́ kí fídíò máa trend gangan nìyẹn sì pé wọ́n nígbà tí wọ́n wo part three yẹn tán, nǹkan tí wọ́n fi conclude pé wọ́n ní justice, pé wọ́n wá justice, ìpè ṣe náà kàn postpone ní ẹjọ́ yẹn títí títí tí tí wọ́n ṣe
Olùṣàgùtàn. Irú ìdájọ́ wo náà wá ń retí? Ẹni ẹ̀ ń bá jà kò sí láyé mọ́, ṣé wọ́n wàá lọ pè wá látọ̀run pé wàá jẹ́jọ́?
Èmi wọ́n bá ṣe máa ń ṣe ní court of law bẹ́ẹ̀. Nǹkan tèmi mọ̀ ní wípé ìgbésẹ̀ tán ṣe ń gbé yìí, ó kò bá mọ̀ lójú tèmi, ṣùgbọ́n ẹ̀kọ́ mo kàn rí pé a rí kan bẹ̀, because èmi mọ̀ pé máa ń ṣe.
Olùṣàgùtàn, níbi ọ̀rọ̀ wa dé dúró yìí, ṣé ẹ rò pé ilé ìjọsìn TB Joshua àtàwọn mọ̀lẹ́bí ẹ̀, ṣé ẹ rò pé wọn ò lè pe ẹjọ́ tako ohun tí iléeṣẹ́ amóhùnmáwòrán gbajúgbajà tòkèrè ń tán ṣe àtàwọn èèyàn náà tí wọ́n sọ ra wọn di ẹlẹ́rìí tán láwọn ojú ẹlẹ́rìí yìí tí wọ́n sọ, ṣé ẹ rò pé ṣáwọn náà ò lè pẹjọ́ tako wọn?
Yes.
Ṣé ẹjọ́ ò lè dìde láàrin wọn pé bí ìbanilórúkọ jẹ́ àbí tí ojú wọn ò rí àbí tí ò rí bẹ́ẹ̀?
Àwọn wọ́n lè pe ẹjọ́ takò wọ́n dáadáa.
Tá bá pẹjọ́, kí ló lè túmọ̀ sí?
Ìyẹn gan ló máa jẹ́ kí case yẹn dùn. Tí wọ́n bá pẹjọ́ takò àwọn tí wọ́n fẹ̀sùn kàn wọ́n yẹn, ìyẹn túmọ̀ sí pé wọn ò mọ kankan pa nǹkan tán sọ yẹn. So wọ́n fẹ́ proof gbogbo aráyé pé kò sí nǹkan tán mọ̀ nípa ẹ̀. Kán pè ìjọba, kán pè àwọn investigating kìíní, kí wọ́n wá team, kí wọ́n wá sí church, kí wọ́n wá sí building yẹn, gbogbo nǹkan tí wọ́n sọ ń pa ibẹ̀ yẹn pé kò rí bẹ́ẹ̀. Ṣẹ́gẹ́ tí báyìí ẹ̀ tán bá lè pe ẹjọ́ takò wọ́n, tán bá pe ẹjọ́, gbogbo yìí ó ṣò pé wọn ò mọ kankan pé wọ́n wà innocent.
Pé a jẹ́ pé Gbogbo ohun táwọn èèyàn ń sọ yìí, ohun tí fọ́nrán yìí sọ yìí, wípé ìbanilórúkọjẹ́ lásán ni.
Gbogbo èèyàn wípé irọ́ ni gbogbo ẹ̀. Ìbanilórúkọjẹ́ lásán ni. Ṣùgbọ́n tán bá dákẹ́, tí wọ́n wà kẹ́fì, tí wọ́n kàn ń wòran.
Ẹ ṣùgbọ́n gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì náà, ẹ̀kọ́ tá à ń kọ́ náà ni pé Jésù sọ pé wọ́n bá fọ́ wa létí ọ̀tún, pé ká kọ tòsì sí. Ṣé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ṣé wọn náà wọ́n tán bá wò pé kí làá fẹ́ pẹjọ́ sí, pé ṣé ọmọ Ọlọ́run náà ni á, ṣé wàá túmọ̀ sí pé?
Ẹ máa gbọ́, eléyìí kọjá pé àfọyàn létí ọ̀tún, pé èèyàn kan tòsì sí. Àwọn tó sọ pé tán claim pé àwọn bá TB Joshua ṣiṣẹ́, tí wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn gbà yẹn, èèyàn kan nínú wọn sọ pé òun ni second person sí TB Joshua.
Bó o la ṣe fẹ́ mọ̀ pé
Kẹjẹ ká mọ̀ kí wọ́n pe ẹjọ́, kí wọ́n dẹ̀ prove pé ẹni tó pọ̀ second person sí pé
Pé o kì í ṣe gbákejì, irọ́ ló pa ò, bó o ló ti jẹ́ gbákejì?
Ẹ̀hẹ́n, pé báwo ló ṣe jẹ́ gbákejì? So kán jẹ́ kí record prove pé wọn ò tiẹ̀ mọ́.
Ẹ kì í ṣe pé wọn ò mọ̀ rárá, tọ́ra aláwọn fọ́nrán kọ̀ọ̀kan tó fi hàn pé ó lọ ilé ìjọsìn ọ̀hún ní tòótọ́.
tí wọ́n bá tiẹ̀ mọ̀, Wípé bẹ́ẹ̀ gbogbo ọ̀rọ̀ tó ń sọ nípa TB Joshua yìí pé kí ló fẹ́ fi prove ẹ̀, kí church fún ìjọba láàyè, fún ọ̀tún wọn fẹ́ ṣèwádìí láàyè, kán wá sí church, Kí wọ́n wá wò, kí wọ́n fẹ́ wò mẹ́, kí wọ́n wádìí bá fẹ́ wádìí mẹ́, kí ṣọ́ọ̀jì ẹ̀ máa ṣe tẹ̀lọ́, kí wọ́n má bọ́dà, kí wọ́n fọkàn balẹ̀.
Pé láti lè rí pé wọ́n ṣe àfọ̀mọ́ ara wọn.
Ẹbẹ̀ tó bá ti di pé a fẹ́ràn àwọn tó bá máa investigate wá, tẹ́ máa dodge, tẹ́ máa sá pamọ́, tẹ́ máa ká mọ̀ wá o, kí ní kan gbá o, yẹ pé nǹkan kan.
Olùṣọ́ àgùntàn, ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ rèé o, tẹ́ mọ̀ pé gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí Kristi náà kọ́ wa, ẹ̀kọ́ Bíbélì tí Kristẹni náà ń tó gbàgbọ́ ni pé ṣé kó máa di wípé ṣe pé èèyàn tútù, àgùntàn la pè wá. Mo ṣe sọ bẹ́ẹ̀ pé bí àwọn náà lè fojú wò pé èyí tó jù bẹ́ẹ̀ lọ wọ́n ṣàṣe sí Jésù Olúwa wa gan. Wọ́n kó sọ pé orí Jésù Olúwa gan láàárín kan, àwọn Farisí wọ́n sọ pé wọ́n lórí ẹ̀ ò pé. Àwọn kan sọ wípé ẹ̀mí wọ́n ní bẹ́sùbùbù, olórí ẹ̀mí èṣù ló fi ń lé bẹ́sùbùbù jáde. Oríṣiríṣi ẹ̀sùn náà fi kan Jésù tí Jésù sì fún wọn lésì pé ó ṣeé ṣe tí ìjọ TB Joshua náà bá wò pé ẹ̀kọ́ Kristi náà ni pé àwọn náà ò ní fèsì, wọn ò ní sọ̀rọ̀. Ṣé ó túmọ̀ sí pé ẹ̀yin tán sọ fún nípa àwọn náà pé bẹ́ẹ̀ náà lórí?
Ṣẹ́rí, atúlẹ̀ wò bí eléyìí ni pé tó bá jẹ́ pé tírú kan yẹn bá ṣẹlẹ̀, tí wọ́n bá dákẹ́, ó jẹ́ pé wọ́n fi ìdájọ́ lọ́lọ́run lọ́wọ́ ni. Ṣẹ̀gbọ́n bẹ́ẹ̀, ìyẹn dẹ̀ túmọ̀ sí pé bóyá wọ́n ṣe bí àwọn ò ṣe, Ọlọ́run mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo àtàwà láyé la máa kú lọ́jọ́ kan.
Bẹ́ẹ̀, eléyìí ń dájú.
Ìdájọ́ ń dúró de ẹnì
kọ̀ọ̀kan wa. Bíbélì wípé a ti fi lélẹ̀ fún ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo, lẹ́yìn èyí ìdájọ́.
So ojú ó túmọ̀ sí pé gbogbo nǹkan táwọn sọ pé bí a rí bẹ́ẹ̀ bí a kò rí, Ọlọ́run mọ gbogbo ẹ̀. Tó bá jẹ́ ní tèmi o, tó bá jẹ́ Christian bíi tèmi o, mi ò ní pẹjọ́, mi ò ní òbúlé táwọn BBC ṣe yẹn táwọn náà kan, mi ò máa rà dákẹ́ ni.
Nígbà tí TB Joshua gan bẹ láyé, ẹ̀mọ oríṣiríṣi ọ̀rọ̀ táwọn èèyàn sọ ń pa rẹ̀, ẹ rí pé kì í fèsì, kò sí kankan tó dáhùn sí gan rí. Gbogbo nǹkan mọ́ èèyàn sọ, ó rí báyìí ni, báyìí kàṣà, báyìí káwòdì, mi ò rí kó fèsì rí tó dáhùn lóhùn.
Tán bá dákẹ́ tí wọ́n fèsì, tí wọ́n lọ kóòtù, tí wọ́n pọ̀, ó jẹ́ pé bí wọ́n fẹ́ fi lọ́lọ́run lọ́wọ́ ni.
Àbí kó jẹ́ pé ìlànà tí adarí wọn tí TB Joshua gbé kalẹ̀ fún pé kì í kó dáwọn èèyàn tó sì
gbé kalẹ̀ lóhùn. Ọlọ́run ló mọ gbogbo, bẹ́ẹ̀ ló sì lè ṣe gbogbo nǹkan tó ṣe tó pamọ́ sáwọn èèyàn kò pamọ́ sọ́dọ̀.
Pípadà sí ní tí ẹ fi bẹ̀rẹ̀, kò túmọ̀ sí pé à ń ṣèdájọ́ fún TB Joshua.
Rárá o.
Kò sì túmọ̀ sí pé a sọ wípé TB Joshua mọ́ nítòótọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ ni wípé Kìrìsìtẹ́nì èèyàn fúnra rẹ̀ gbọ́dọ̀ mọ Ọlọ́run fúnra rẹ̀, ká má sì jẹ́ni tí ó máa wá iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kiri.
Ṣé mọ̀ pé òbílẹ̀ tán sọ pé TB Joshua kó àwọn kan lẹ́rú yìí, wọ́n kàn lọ́kọ́ àwọn kan wà tá àgbórúkọ wọn tí wọ́n kó ọmọ ìjọ lẹ́rú.
Àwọn èèyàn lẹ́rú, bẹ́ẹ̀ ni.
Tí wọ́n kó ọmọ ìjọ lẹ́rú. Sọ ọ̀pọ̀lọpọ̀ ní mi ò mọ̀ ọ̀pọ̀ nínú níwọ̀n tí wọ́n sọ̀rọ̀ gan pé TB Joshua gbé nìkan tó pé
bẹ́ẹ̀ ni, tí wọ́n gan burú ju ti bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, nítòótọ́ títí wọ́n gan burú ju.
Tí wọ́n ti burú ju tiẹ̀.
Ló fẹ́ mú mi béèrè béèrè kan tí ó kẹ́yìn yìí, olùṣọ́àgùtàn tó rántí ń pè wá nílé agbára, ó ní wípé ojú mìíràn tèmi fi wò ó, ìgbè lẹ́yìn TB Joshua mú un sọ, ìyìn sì sọ pé TB Joshua mọ́ o, gbé ti sọ lẹ́ẹ̀kan, ṣùgbọ́n ẹni tí mò ń sọ ni wípé ṣé kò lè dàbí torí àwọn èèbó wọn ò fi taratara fẹ́ràn àwa èèyàn dúdú tẹ́lẹ̀, ṣẹ́ náà ẹ̀mẹ́yìn náà kú mọ̀, ṣé kìí ṣe pé ọgbọ́n mìíràn láti rí wípé wọ́n wá tàbùkù àwa èèyàn dúdú, tá bá tiẹ̀ wà ríranṣẹ́ Ọlọ́run tòótọ́, tí ṣe mọ̀ pé n tá à ń pè ní mídíà yìí, ilé n tá à ń lò yìí, tá fi ń ta sọ pé iṣẹ́ ìròyìn kágbóhùnsáfẹ́fẹ́ yìí, n tó lágbára púpọ̀ ni, ó sì máa ń ṣiṣẹ́ tó lágbára lọ́kàn àwọn èèyàn. Táwọn èèyàn bá ti gbọ́ ń bẹ̀ làwọn èèyàn ó dì í mú náà rò pé òótọ́ ni. Ṣé kìí ṣe pé ó lè jẹ́ ọ̀nà míì láti fi ba àwa aláwọ̀ dúdú jẹ́, kó má di wípé wọn wà nígbàgbọ́ nu wa mọ́? Àbójú wo lẹ fi ráàrin?
Mi ò trust àwọn òyìnbó yẹn náà personally. Mi ò mọ nǹkan tán lè ṣe. Kò onígẹ̀ kan náà tó sọ pé òun gain lòún gbà yẹn, pé turẹ̀ lòún ṣe wá sọ́dọ̀ tí Joshua pé wá lè ṣe pé kó mọ̀ lọ torí ṣe lè tó sọ pé ṣe báyìí, kó wá máa justify rẹ̀ pé òun kò fẹ́ pa sí gay òun fully.
Bẹ́ẹ̀ ni.
Kó fẹ́ pa sí gay òun, gay òun, gay òun fully. So ó ṣeé ṣe, ó dẹ̀ lè má jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ló mọ bí àárín ibẹ̀ yẹn ṣe rí. Kọ́lọ́run kí Ọlọ́run ràn wá lọ́wọ́ ni.
Àmín. Ẹ ṣé púpọ̀, olùṣọ́àgùtàn. Olùṣọ́àgùtàn Henry Akínsẹ̀yìnwá lẹ lórí ọ̀fẹ́ láti máa wò lójú móhùnmáwòrán látẹ̀kan. Ní tí a sì ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí náà la pè ní ojú ẹlẹ́rìí nípa ti wòlíì TB Joshua àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ tí iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ BBC tí ó gbé jáde. Eléyìí ni ó ti lọ lórí ẹ̀rọ ayélujára táwọn ènìyàn sì ti ń sọ oríṣiríṣi. Àwọn kan sọ pé àyíntàn sọ bẹ́ẹ̀ lórí, làwọn kan sì ń sọ wípé rárá, kò rí bẹ́ẹ̀. Ńlá ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, àti pé àfi bíbélì náà ń ta fi wò ó. Ẹ̀kọ́ tí a sì ń rí kọ́ lónìí náà ni wípé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì pé kó ń kálukú wa ká dọ́lọ̀ mọ̀ fúnra ara wa. Ẹ̀ṣẹ̀ yìí lé ní ẹlẹ́ẹ̀kejì, wọ́n já mọ̀ pé iṣẹ́ ìgbàlà ló yẹ á wárí, kì í ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ló yẹ ká máa wá kiri. Torí náà à ń pàrọwà sí wa, àtúnbẹ̀ wá pé ẹ̀yin ẹ̀dọ́nà mọ̀ fúnra ara yín.
Ẹ mọ́ sì máa wá iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kiri, ẹ wá ìgbàlà rí. Ńgbàgbàlà bá dé, iṣẹ́ àmì àti ìyanu yóò tẹ̀lé fún ara rẹ̀. Eléyìí náà ni àníkàbùyàn gbọ́ lónìí. Olùṣọ́àgùtàn, bá dágbére fún ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé.
Ọmọ Ọlọ́run, ẹ ṣe ẹ kú àtàárọ̀. Mo gbàdúrà àti mo gbà ọ́ nímọ̀ràn wípé ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run, ká mọ tọ́tọ̀ àti ohun tí kò tọ́, ká mọ ẹ̀mí Ọlọ́run yàtọ̀ sí ẹ̀mí òkùnkùn. Mo gbàdúrà pé àní bọ́ sí ọwọ́ àwọn ẹlẹ́mìí èṣù, àwọn iṣẹ́ Sátánì, àní bọ́ sí wọn lọ́wọ́ lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣeun púpọ̀, olùṣọ́àgùtàn Henry Akínsẹ̀yìnwá. Gbogbo èrò òwòrán nínú ilé, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé tẹ lórí ọ̀fẹ́ láti máa wo ètò yìí, à ń fi àkókò yìí náà pàrọwà pé ẹ fi ti nílé lọ́hùn kẹ́ fi gbé tiwa náà lárugẹ. Ètò yìí ó nílò ìgbọ̀wọ́ yín, ó nílò onígbọ̀wọ́. Ẹ rí wípé yìí fi bẹ́ẹ̀ yìí tiẹ̀ ń rò pé yín sọrú ọ̀rọ̀ yìí lórí ètò yìí, àmọ́ mò ń pàrọwà. Ẹ̀ bẹ́ẹ̀ bá ní nǹkan kan bí ìpolówó ọjà láti fi ran ètò yìí lọ́wọ́ kó lè máa tẹ̀síwájú, a nílò yín láti jẹ́ onígbọ̀wọ́ fún ètò yìí bí ẹ ti ń gbádùn Kristi lórí ètò. Bẹ́ẹ̀ bá sì lóhun kó láti bí mi tàbí láti jẹ́ ṣe onígbọ̀wọ́ tàbí láti polówó ọjà lórí ètò ọ̀hún, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tó ń lọ lójú móhùnmáwòrán òun náà ní kí ẹ pè. Lọ́kàn tó bá pè náà ni wọ́n sì dá yín lóhùn. Ẹ jẹ́ àdókè lọ́hùn náà, nígbà wọn bá fi padà dé, ìhìnrere náà ni ó máa gorí afẹ́fẹ́. Ẹ má yí kó mbẹ́, òun padà bọ̀.